Ẹ̀yin ọmọ Nàìjíríà, ó dàbí àkókò ti tó tí a máa tún ṣe protest mi, torí ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe, ó ti ń ṣẹlẹ̀. A dẹ̀ tí ọ̀pọ̀ wa la ti ń ṣe kò kàn mí, kò kàn mí. Ó dẹ̀ dìgbà tó bá tó kàn yín kẹ́ tó mọ̀ pé ó kàn yín lóòótọ́ lóòótọ́. Kí lóhun tó ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa ń ṣe fọ́nrán nípa brutality àwọn ọlọ́pàá. Kí n tiẹ̀ tó sọ pé àwọn èèyàn, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ experience mi fún ara mi gẹ́gẹ́ bí journalist tó tún ní iṣẹ́ mi tó ń ṣe, tó ní àwọn iṣẹ́ ọwọ́ tó ń ṣe, tó ní gbogbo ẹ̀. Mi ò bá wọn ṣe lẹ́gàrí. Báwo ni experience mi pẹ̀lú ọlọ́pàá? Ó lọ́jọ́ kan tí mò ń jáde, iṣẹ́ náà ni mò ń lọ, mo fẹ́ lọ ṣiṣẹ́ náà ni, torí ó ní àwọn kan tí mo máa ń ṣe fọ́nrán fún tí a máa fi ń promote. Ibẹ̀ ni mò ń lọ́jọ́ náà. Mo gbé ọ̀kadà láti junction ọ̀dọ̀ mi, mo lọ sí, ẹ̀yin tẹ́ bá mọ Ìkòròdú Garage dáadáa, garage Ìkòròdú dáadáa dáadáa, roundabout garage, ibi tí traffic light wà yẹn, ọ̀nà tó lọ sí right, tó lọ sí àwọn ọ̀nà Kétu, gbogbo àwọn Agric, Ògòlóńtó, gbogbo bẹ̀yẹn, tó wà l'opposite ló lọ sọ àwọn ọ̀nà Èbúté, Ìbẹ̀ṣẹ̀ padà báyìí, ló lọ sáwọn ọ̀nà tẹ́ bá fẹ́ lọ sí Sábó padà. Roundabout yẹn gangan gangan ni ọ̀kadà já mi sí níjọ́ yẹn. Ṣàdédé ni mo bọ́lẹ̀ lórí ọ̀kadà ọjọ́ náà. Ọjọ́ tí mo sọ yìí, aṣọ tí mo wọ̀ náà lélẹ́yìí. Mo dẹ̀ mú tripod tí mo fẹ́ fi mú kámẹ́rà, mo mú dání jọ́ náà. Mo bọ́lẹ̀ lórí ọ̀kadà níjọ́ yẹn. Àwọn ọlọ́pàá tó ń lo kórópè ní Kòròdú, wọ́n park. Bó ṣe park, àwọn ajá wọn, àwọn guys tó máa ń lò yẹn, wọ́n bọ́lẹ̀ nínú mọ́tò yẹn. Wọ́n ṣe bọ́lẹ̀, èmi tẹ̀ kọ́kọ́ rẹ́rìn. Mo wá ní láti béèrè lọ́wọ́ ọlọ́kadà yẹn pé ṣé wọn ò gbà kí ọ̀kadà ṣiṣẹ́ ní express mọ́ nìkan? Mo wà surprise pé kí ló mú ọlọ́pàá bọ́lẹ̀ tó ń sáré bọ̀ wá síbi táwa. Ṣé wọn gbà kí ọlọ́pàá ṣiṣẹ́ ní, ṣé wọn gbà kí ọ̀kadà ṣiṣẹ́ ní express mọ́? Ó ní ọ̀kadà ṣiṣẹ́, pé èmi náà fẹ́ wá bá a. Wọ́n á sọ wípé èmi báwo, kí ni tèmi àti ọlọ́pàá ṣe jẹ́? The next thing, ó súnmọ́ mi. Kan lára àwọn ajá ẹ̀ súnmọ́. Bóyá súnmọ́ mi, ó ní, "Ọ̀gá fẹ́ rí ẹ." Mo ní, "Ọ̀gá fẹ́ rí mi? Báwo? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe?" Pé meanwhile, ọ̀pọ̀lọpọ̀ scenario báyẹn ti ṣẹlẹ̀ rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti sọ same thing, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ti complain àwọn kìíní. Ó lọ́gàá fẹ́ rí ẹ. Mo ní, "Kí ni mo ṣe tọ́gàá fẹ́ fi rí mi?" Pé mo dẹ̀ fi ID card mi hàn lẹ́sẹ̀kẹsẹ̀ pé press official ni mí, pé mò ń lọ ibi iṣẹ́ ni, mo dẹ̀ wà time related, pé okay, bọ̀ mò ń bọ̀, jẹ́ fọlọ́kadà lówó, màá rí ọ̀gá. The next thing, ó ní, "Orí ara epo fún wa." Ah, mo ní èmi gan fúnra mi, owó tó wà lọ́wọ́ mi kò tí ì gbé mi débi tí mò ń lọ. Mo dẹ̀ tí mọ ibi tí mò ń lọ, bí a màá rí owó mọ́tò àbí màá mi ò rí owó mọ́tò padà sílé. But ẹ má worry ṣá, tí bá rí yín jọ mi, màá appreciate yín. The next thing, ó ní wá lọ rọ́gà. Mo dẹ̀ débẹ̀. To my surprise, ọ̀gá wà wájú mọ́tò. Kí n dẹ̀ lọ bá ọ̀gá pé, "Officer o," ìkọ́ bàbá. The next thing báyìí, bim, àwọn méjì ọ̀dẹ̀ tì mí sínú mọ́tò. Ah, mo kọ́ rẹ́rìn pé how come? Báwo lè ṣe jẹ́ wàá rọ̀gà, wọ́n tì mí sínú mọ́tò, kí ló ṣẹlẹ̀? Meanwhile, ọlọ́pàá méjì wà ní mọ́tò, wọ́n wá jẹ́ mẹ́rin bẹ́ẹ̀ báyìí. Mo wá jókòó sẹ́gbẹ̀ẹ́ ọlọ́pàá kan, ìkan wà wájú, ìkan wà bí tí mo jókòó sí ẹ̀yìn ẹ̀ gọ́gọ́gọ́ náà tì mí sí. Máa sọ fún ọlọ́pàá yẹn pé, "Officer, wetin dey happen?" Pé kí ló ń ṣẹlẹ̀? Pé ó ní ọ̀gá fẹ́ rí mi. Next wọ́n tì mí wọnú mọ́tò. Ó ní, "You are a criminal, open your phone." Ah, mo kọ́kọ́ rẹ́rìn lọ pé how come? How am I a criminal? Mo ń lọ bí iṣẹ́, ẹ rí tripod lọ́wọ́ mi, ẹ rí gbogbo ẹ̀ lọ́wọ́ mi. So ibẹ̀ ní ọlọ́pàá tó wà ní mọ́tò ẹ̀, ojú ẹ̀ ti ń wálẹ̀ pé ó dàbí ẹni lọ ṣe. Wọ́n á tún fi ID card wọn pé ID card mi lélẹ́yìí, pé ah, journalist mi, mò ń lọ bí iṣẹ́ ni. Èyí tó jẹ́ ajá yẹn kankan tó wá bá mi wá sọ fún pé ṣé kò rí ID card tèmi, pé ID card yẹn ti gbó. Wọ́n sọ fún pé ṣé mo ṣẹ̀ṣẹ̀ wọ journalism àbò expect pé kí n máa ṣe ID card every year? Ah, pé kò yé mi o. The next thing tó máa sọ pé ẹ ṣe fẹ́ máa bá wa ṣe kíní kan, fẹ́ ká rubbish ẹ̀ níbàyà, bí fẹ́ ká gba gbogbo fóònù ọ̀rẹ́, ká gba kíní kan. Mo á wò pé fẹ́ kẹ́ gba gbogbo fóònù ọwọ́ mi, kí la tí ìfàdé bẹ̀ tó ti di pé kíní ká ṣáà máa fọ̀rọ̀ gùn. Ọba mi pò lọ, bá mi pò bọ̀ níwájú láti ènìyàn. Lóòótọ́, wọn ò ṣe mí léṣe, wọn ò ṣe jù. Àti ọlọ́pàá ti gbọ́ pé journalist nípa ẹ̀ ti ń sọ wípé àpé mo ń ṣọmọ kékeré nínú iṣẹ́ ẹgbẹ́ kinní kan, pé báwo ni ìkànṣe máa move mi báyìí. Wọ́n wá ní kí n ra epo fáwọn, pé ẹ kinní kan. Wọ́n á sọ wípé nísìn, tó bá jẹ́ ẹni tí ò kì í ṣe journalist, bẹ́ẹ̀ lẹ ṣe máa gbé lọ. Tó bá jẹ́ normal person tí ò lè defend rẹ̀, bẹ́ẹ̀ lẹ ṣe máa gba gbogbo kan ara ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ṣe ń ṣe Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wà ń Kòròdú, tẹ́ bá rí fọ́nrán yẹn, ẹ lè jẹ́rìí sí bó ṣe ń ṣe. Mo láwọn èèyàn tó súnmọ́ mi tó yẹ kó wọn kì í ṣe criminal, oníṣẹ́ ọwọ́ ni wọ́n, tó dẹ̀ máa gbé wọn, máa gba 200K, 300K, 500K lọ́wọ́ wọn láì ṣe pọ̀ ṣiṣẹ́ lé wọn lọ́wọ́. The next thing tó máa ní kó máa ṣí fóònù wọn, kó máa ṣí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin DPO, ẹ jọ̀ọ́, ó dàbí àwọn tó ń ṣiṣẹ́ ibi yìí, àwọn tí wọ́n ń pè ní ajá wọn yẹn, tí wọ́n kì í ṣe ọlọ́pàá, àwọn náà ń ba iṣẹ́ yìí jẹ́. Mélòó mélòó gbà náà ní ilé epo Sábò yẹn náà, nígbà tí mo ń kọ́ music production lọ́wọ́ náà, tí bá ń jáde bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ náà ṣe máa sáré bù mí so, torí tí máa ń lọ sí studio, máa ń gbé system mi, máa gbé sound card, gbogbo nǹkan tí mo fi ń record, tí mo fi ń kọ́ṣẹ́, máa gbé dání. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ náà. Ìgbà míì tó bá rí i pé òkè kan tó wà lọ́wọ́ mi nìyẹn, but still, before kọ́tẹ̀ tó wò pé kí ló wà lọ́wọ́, máa kọ́kọ́ tí ẹ̀ wọnú mọ́tò náà. Kidnapping leléyìí, eléyìí kì í ṣe pé kí ní cause kí ẹ kàn máa mú yẹn máa tì wọnú mọ́tò, kidnapping ni. Ṣé ẹ̀yin tẹ́ bá wà ní Kòròdú àbí kan, ẹ wà careful gan. Àti pé ẹ̀yin tí àyàn ọlọ́pàá iná, ẹ jọ̀ọ́, ẹ bá máa fi ọgbọ́n ṣe é, ẹ bá máa fi ọgbọ́n ṣe é. Ẹlòmíì lè wù ní kó jẹ́ pé irújọ́ yẹn sí pé mo ní high blood pressure, bó ṣe tì mí yẹn sí, tí bá gbabẹ̀ lọ, ẹ máa gbé olúwa, ẹ máa lọ sọ olúwa ẹ síbì kan. Kí ló mú mi tí mo fi ń ṣe fọ́nrán yìí ò ju nǹkan tó ṣẹlẹ̀ sí ìjọba Làǹdẹ̀ ní àná níjọba Làǹdẹ̀ post. Ó ní òun dé láti UK ní ọjọ́ mélòó kan sẹ́yìn, àwọn ọlọ́pàá dẹ̀ gbé òun ní Nàìjíríà tá a wà yìí, wọ́n jẹ́ kóun sọ̀rọ̀, wọ́n gba fóònù ọwọ́ òun, wọ́n gba wẹ̀. Torí kí ni? Ṣé ìjọba Làǹdẹ̀ tún jẹ́ criminal ni? Wọ́n gbé wọ́n lù tí ẹ̀jẹ̀ wà gbogbo ojú ẹ̀ báyìí. Wọ́n ní wọ́n gba one point kíní kan àbí kan lọ́wọ́ ẹ̀yìn táwọn jọ ń lọ. Kí ni ká pe gbogbo eléyìí? Àwọn ọlọ́pàá ẹ̀gan ti ń ṣe ju olè lọ, wọ́n ti ń ṣe ju ọ̀dà mo àwọn gan fúnra wọn gan the way tó ṣe ń operate ju olè tó ń gbébọn lọ rob àwọn èèyàn nílé lọ. Ẹ jọ, iṣẹ́ tíjọba rán yín kọ́ lélẹ̀, iṣẹ́ tíjọba gbélé yín lọ́wọ́ kọ́ lélẹ̀. Nígbà tí a kéré tá à ń bọ̀, a máa ń rí ọlọ́pàá bí ọ̀rẹ́ wa ni. Tí kọ́kọ́ bá ṣẹlẹ̀, a máa sá lọ sọ́dọ̀ ọlọ́pàá, a máa lọ fẹjọ́ sùn kọ́ bá ṣẹlẹ̀. Mo rí case kan recent kan náà tí èèyàn wa kan tó gba ọmọ kékeré, ó gba ọmọ kan síṣẹ́, so ọmọ yẹn dẹ̀ kó gbogbo ìkan ẹ̀ lọ, ó jákòlò wọn, kó àwọn nǹkan wọn tó nítumọ̀ lọ. Ẹni tí ó mú ọmọ yẹn wá, wọ́n dẹ̀ lọ fọlọ́pàá dé station. Ọlọ́pàá tún ní kó tún máa sanwó. Owó tó ní kó san, àwọn ò ní tó bẹ́ẹ̀. Ọlọ́pàá sọ pé owó tó ń fẹ́ múlẹ̀ yóò tó àwọn pín. Kí lẹ fẹ́ pín fún? Kí lẹ nídòwó yẹn fún gangan? Wọ́n jáàyàn lólè, ó wá fẹjọ́ sùn, ẹ ti ní kó mú owó wá. Owó kí ló ń mú wá? Owó kí gangan? Òun owó kí gangan ló mú wá? Mélòó mélòó bẹ́ẹ̀ náà tọ́lọ́pàá kọ́ máa dédé àrá sí, ọkọ̀ máa dédé gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe reform, reform. Àwọn ẹyin tí ò dánú kí ni ẹ bá mọ̀ pé àwọn tó dá pọ̀ láàrin yín, àwọn tí ò dá, ẹ bá wa mú kúrò, pàápàá jùlọ àwọn tẹ́ ń lò bí ajá yín yìí, wọn kì í ṣe ọlọ́pàá, ọ̀daràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ ń lò yìí ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń lò, àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, àwọn ọ̀daràn lọ́pọ̀lọpọ̀ àwọn tí àwọn ọlọ́pàá yìí ń lò. So iṣẹ́ tẹ̀ ń ṣe normal yín kọ́ tí ń jọ adigunjalè lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe reform, ẹ jẹ́ ká lè rìn freely. Tí ẹni tó bá ṣẹ̀, ẹ mú, iṣẹ́ yín ni. Ẹni tẹ́ bá rí pé ẹ suspect lè pọ̀ daràn ni, ẹ mú, iṣẹ́ yín ni. Ẹ dẹ̀ fọpọlọ bèrè lọ́wọ́ ẹ̀, kò ń ṣerú àwa tá ẹ pé kinní báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Ǹjẹ́ ẹ tún ti gbọ́? Ṣé ẹ tún ti gbọ́ wípé former MD Nexim Bank, pé àwọn ti mú o, wọ́n dẹ̀ ti fi sí, ìyẹn Robert Oya, wọ́n ti jail ẹ̀ fún 490 years. 490 years eléyìí, 490 years yẹn, ó sure mi pé kò lè lo 20 years gan débi tó máa fi gbàbẹ̀ lọ. Àdá pé lọ lo ìgbésí ayé ẹ̀, life imprisonment ní 490 years yẹn. Kí ló dé 490 years? Kí ló ṣe? Wọ́n ní pé ó jí 2.4 billion, 2.4 billion ló jí. Àwọn olóhùn, àwọn EFCC lọ́nà pọ̀ mú 2.4 billion. Àmọ́ lọ́rọ̀ àwọn EFCC yẹn náà, mo tún fẹ́ ó ní àkíyèsí kan tí mò ń ṣe. Gbogbo owó tí wọ́n máa ń gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ṣe kíní, àwọn owó bail tí wọ́n gbà pé òkè ó jalè kékeré, wọ́n gba bail, àwọn mọ́tò tó ń seize, àwọn kan tó ń seize lọ́wọ́ àwọn ọmọ yahoo yìí, lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n mú tó ń seize kọ́ lọ́wọ́ wọn, ibo náà kó sí? A ṣì ń gbọ́ tàwọn NDLEA pé tó bá seize kan gbà mí, wọ́n máa dáná sun, wọ́n máa post, a máa rí bọ́. Àwọn nǹkan táwọn EFCC ń gbà, àwọn mọ́tò ìyàwó, ibo ni wọ́n kó sí? Àwọn owó yẹn, ibo náà kó sí? Àwọn phones, àwọn laptops yẹn, ibo náà kó sí?
Ẹ jẹ́ ká máa rí nǹkan tẹ́ fi ń ṣe náà. Ẹ má yẹ ká kàn máa gbọ́ pọ́n mú èèyàn kan báyìí, wọ́n gba kan báyìí lọ́wọ́ ẹ̀, kínní kan. Àwọn nǹkan tẹ́ ń gbà, àwọn nǹkan tẹ́ ń ṣe, ibo ni wọ́n ń kó sí? Wẹ́ a lè rí jù báyìí lọ lórí ètò yín lórí ìkànnì Ojútórí Tẹlifíṣàn ní àkókò ìfẹ́ tí wọ́n bá ń ṣe bá mi pàdé nígbà àkọ́kọ́. Orúkọ tèmi náà ni Adéwálé Àtúgbè, ọmọ sí Painkiller. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share, ẹ máa bá mi subscribe sórí YouTube channel yìí. Ẹ jọ̀ọ́, ẹ ti bá mi comment, ẹ bá mi comment ẹni tí ọlọ́pàá bá ti brutalize rí, àbí tí ọlọ́pàá ti brutalize ọmọ yín rí, àbí tí ọlọ́pàá ti hùwà kan sí yín rí náà. Àjùmọ̀ṣe wá ní ẹ jẹ́ àjọ sọ, ẹ jẹ́ àjọ ṣe kí orílẹ̀-èdè yìí tó bá máa da, ọwọ́ èmi àti yín ni. Tó bá lè máa bàjẹ́ náà, ọwọ́ èmi àti yín náà ni. Wẹ́ àlè òjì báyìí lọ ní àkókò yìí. Ó dàbọ̀.